Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Small doctor, báwo lẹ mọ ọmọ ṣe? Rẹ́sọ̀ 2 minutes. Wọ́n ní ikú tán lọ́wọ́ ọ̀rẹ́ ọmọ ìyá àti ìṣàkàrọ̀mọ́ bí ó ṣe ń wá àjọṣe wa náà ní ìgbà ọjọ́. Èèyàn tó bá lọ́yà yàrá ìlànà ẹgbẹ́ wa àrọ̀mọ́ bí 2 minutes àti ní tí Nàìjíríà torí aṣíwájú. Bọ́ọ̀bá àtúnṣe ọ̀pọ̀ àtúnṣe ọ̀pọ̀ ilé ìbàjẹ́ àdúrà aṣíwájú àkọ́bí ọlọ́túnṣe ọ̀pọ̀ ilé ìbàjẹ́ àdúrà. Bọ́ọ̀bù yóò tẹ̀wé ẹ̀dẹ̀ wọ́n. Lọ́wọ́ yàrá àjẹ́. Ó Sọ báwo lè aṣíwájú. Ẹni bá wù ló lè wúwo. Akọni kíní kan ò lè ṣe. Aṣíwájú kíní kan ò lè ṣe. Gbogbo ẹ̀ẹ́dọ́n sọ. Kíní kan ò lè ṣe. Kíní kan ò lè ṣe. Sọ́yìn àní kíní kan ò lè ṣe. Sọ́ba gbogbo Mushin kíní kan ò lè ṣe. Fún gbogbo Mustapha mi ṣe.
Thank you very much.
Mustapha mi ṣe. Létí mi, Adékúnlé mi ṣe. Àwọn ìgbà jùlọ jùṣẹ̀. Ajagun bàbá mi ṣe kò tàbá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ spectacle òkúra. Ẹ̀fọ́ abẹ́lẹ̀ ìlú mẹ́ta làwọn ṣe ń bí àwọn sọ̀rọ̀ òṣèlú, àwọn apájà aṣíwájú, àwọn àtàbà Babájídé Olúṣọlá ọmọ Sanwó-Olú, àwọn ọba Lagos Park Monitoring Committee, Chief Nigeria araba ń bí olúwayé mi ìbùjì nítorí aṣíwájú. Àkànbí àdé, Àkànbí àdé, aṣíwájú làwọn ta. Àkànbí àdé. Ọjà tọ́lọ́run ti fèrè sí. Àkànbí ó ṣàlà wọ́n ta. Àkànbí. Thank you, thank you.
Thank you so much. I'd like to recognize and welcome.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.